Happy 68th birthday. May God give you the spirit to be quick to hear, slow to speak, and slow to anger. Says wife of K1 the Ultimate, Emmanuela Ropo Ayinde Marshal, on his 68th birthday on 4th of March 2025. Hello everyone, you're so much welcome. Yes, it's the king's birthday, Oluaye of Fuji. Olówó orí Àjíkẹ́, Olúọmọ of Lagos, the Mayegun of Yoruba land, Amúlùdùn of Awori land, Balógun of Ìlúpéjú Èkìtì. Tá bá ń sọ̀rọ̀ Fuji, as far as Nigeria is concerned, ká tó pé mẹ́ta sí mẹ́rin, orúkọ K1 máa ṣe kíni, ó máa lálẹ́ gàràgà ni. Ìgbà ọdún ọdún kan to Olúayé of Fuji. I'm always talking about, of course, he has his flaws that we've seen, who doesn't have, but his work ethics is excellent. Finding a man who is still 68 years old, who started music from when he was like a child, went for tutelage, did the training, formed his own band, made friends, built his own network, and always revolutionized Fuji music. Just when we think that, the best of Wasiu has come, there's nothing else again, it will just come again. Ṣé ti àwọn màmá ẹsẹ̀ńpẹ́ la fẹ́ sọ ni? Ṣé tàdé orí òkè la fẹ́ sọ ni? He's always on top of his game. And Baba máa ń ṣe show back to back. Tẹ́ pé ńgbà mi máa ń wonder pé, ah, Baba ṣe ń sinmi ṣá. Baba ṣe ń sinmi ṣá. Anywhere in the world, Wasiu has been flown everywhere in the world to sing his Fuji, and he has his own die-hard fans. So on his 68th birthday today, of course, we have to just give him the respect he deserves. From looking at the online space and all of that, of course, that was where we find out that Emanuela is wishing him a happy birthday. I'm going to read out what she wrote to praise her husband. But obviously, he's not around. Oh, yes, he's not around. I think there was one few hours ago, there was a surprise, just a surprise meetup that was done for him. Obviously, he's not in Nigeria at the moment. So, Baba na king anywhere he goes. Let's go into what Emanuela wrote to her beloved husband. She said, Alhamdulillah Rabbi Alamin, my darling husband, King Wasiu Ayinde Marshal, happy 68th birthday to you. At this special month of Ramadan, my topmost gift to you are prayers. May Almighty Allah continue to delight you in His love, guide you to walk by the strength of His Spirit, and keep you in constant communion with Him. Give unto you, my husband, the wisdom, strength, courage, and endurance to run the race set before you, especially at work. I beseech you, Almighty Allah, grant my husband a long life in good health, happiness, and prosperity in abundance. Protect you from all harm, negativity, and distress. Surround you with His divine light of protection wherever you may go. Help you to be quick to hear, slow to speak, and slow to anger, in the purest of hearts and mind. Allah should bless you with more wisdom and good discernment of the spirit. Surround you with men who love you genuinely and who will be of positive impact. I thank you, Almighty Allah, for the grace of another year, darling. Happy birthday once again, Ayinde mi, Olówó orí Àjíkẹ́ ọkọ Red Rose, Ojúṣàgbọ́lá, Ogójì, Olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú land, Olúọmọ of Lagos, Mayegun of Yoruba land, Amúlùdún of Awori land, Balógun of Ìlúpéjú Èkìtì, Àjẹpẹ́ ayé ọkọ mi alálùbáríkà. Ṣe rí i pé love message yẹn ó kẹtàn, love message yẹn kì í, ó kì í gidi gan ni. When a woman is educated, she can flow around with English, she can flow around with whatever language is her native language. In this respect, is Yoruba. Just the way you read some other women who will do your English and do Igbo or do Hausa or whatever, it's always a beauty to see things like this and how pouring of love from the woman who loves her husband. And of course, what else again? Gbogbo ètò kò dẹ̀ di àbọ̀ sínú ilé, but this is what we've been able to see. And she posted this video. So these two videos are not brand new, but of course, A woman is at liberty to post any video she deemed fit to praise her husband. And of course, people were in the comment section. Ẹkùn ọkọ Àjíkẹ́, Elédùmarè ò ní fi ọdún yìí ṣe àṣemọ́. Happy birthday, blessed king, forever king. Happy birthday to Olórí Ọmọ of Akile Ijebu in general. I pray for longevity of life and happiness and good health in Jesus' mighty name. Somebody else said, ẹ̀yin àáfàá tún ti lọ ganu sí ilé K1, mi ò fẹ́ gbọ́ story o. Eléyìí ò ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ lénìí. Mo ti mọ̀ pé àwọn èèyàn máa mú gynecology yẹn mọ́ inú post yìí because Emmanuela shared this on her page, the one on the left exactly. So it's not a bad thing, it's a good thing. She knows strong points ọkọ ẹ̀, which I always say when it comes to his work. K1 supposed to do master class for the youth. If a man who is 68 years old, who has built so much for himself, who right now is like in one dial away from the president of the country, who has backed up a lot of politicians, who has been a source of support for a lot of people. As wọ́n bàbá ò ní bad size wọn o, ta ló wà láyè tí ò ní olúkálùkù ń pa tiẹ̀ má bẹ́ẹ̀ ni. Ǹtí ọmọọṣẹ́ wọn kan ló sì drag wọn níjọ́ òun bíbà pé òun sick, pé wọ́n fún òun lówó. So ẹni bá máa là, ojú ẹni bá máa là ṣe kí ni? Á rí ìyọnu. Á ṣe kí ni? Á rí ìyọnu. In fact, ojú ẹni máa là ńgbà míì, ó máa bó. Because àbùkù ń wá ẹni tí ò lórúkọ, ẹni tó lórúkọ làbùkù máa ń wà. Ẹni tó lórúkọ, tó lókìkí, tó lówó, ó dàbí ẹni tó wọ aṣọ àlà, tó wọṣọ white. Ó gbọ́dọ̀ máa sá fún níyangí, kò gbọ́dọ̀ sún mélépo, kò gbọ́dọ̀ bá elépo ṣeré nítorí pé kíni? Elépo ready láti dọ̀tí white yẹ. Ìwọ ló ò ní gbà, tá bá dẹ̀ fẹ́ fi stain sí, wàá yá ṣe kíni? Wàá yá jápa. So if you might just read the length of I mean, her message on her page, but she touched some cardinal points, and which I picked from is, may God surround him with men who will impact positively on him. And the second one is, may God give him the wisdom to be slow to anger, quick to hear. So ìyẹn a mọ̀ pé it is what it is. Èèyàn kì í pé tán, but like I said, a woman has the right either to show it in public or not in public, to pray pé ibi tọ́kọ òun bá kù díẹ̀díẹ̀ sí, kọ́lọ́run bá ṣe kí ni, kọ́lọ́run bá wọn gbọ́. So this is from a loving woman to her husband. Olúwayé of Fuji, more health to you, more grace to you. We like that you are now, there's a version of you we are seeing that we are liking. And the fact that ti gbà ìyálé náà padà, ìyàwó náà, ẹ má fi gbogbo ẹ̀dùn wọn, ẹ ṣe rẹ́gí tó rẹ́gí. Olúkálùkù wà láàyè ara ẹ̀. Bí ó bá ṣe ọ̀rọ̀ party yẹn náà sìn, bóyá lọ́ọ̀ ní ríra wọn sójú, ṣe understand? Party dẹ̀ ti tán sìn, olúkálùkù ti gba ìgbà ẹ̀ lọ. Ẹni ta aṣọ ń continue aṣọ lẹ́sẹ̀kẹsẹ̀, ẹni ta children stuff àti wine ó padà sí business. Ṣé ọ̀lẹ tiẹ̀ lè fẹ́ Wàsíù ṣàbí ṣé bàbá Wàsíù lè fẹ́ ọ̀lẹ ṣá? Ṣé tó yẹ pé kìkìdá igi iṣẹ́ ni bàbá gan fúnra rẹ̀. Bàbá does gàrí, bàbá does ranch. He has ranch for animals, for cows àbí goats. He does a lot of things. He has a resort. So kí bàbá jọ kán try láti ṣe master class fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ ìtàn fi pé táwọn ò bá da lápáta, àwọn ò lè lówó lọ́wọ́. Tó bá yẹ pé alápatà ni Ọ̀tẹ́dọ́lá ṣe àbí Dangote ṣe, ẹni mélòó ló máa kù ní Nàìjíríà? Gbogbo ìlú kọ́ máa ti ṣán pa tán. Kó bá wa ṣe master class fún àwọn youth pé whatever passion tó bá decide láti pursue, iṣẹ́, hard work, oògùn ní fúnra rẹ̀. Kò ń ṣe mí ká máa ṣe àpáta kiri. So ẹ bá wa drop comment birthday wish fún Olúwayé of Fuji wa, kọ́lọ́hún túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí wọn láyọ̀ àtàlàáfíà nínú ìgbéga lágbàlá wọn yẹn ń sìn, kí ìyálé máa ṣe tiẹ̀, kí ìyàwó máa ṣe tiẹ̀, ká má gbọ́ gbọ́nmi sí omi òtó. Thank you so much for watching. Ire o.